Otasansan rédíò and TV.
Ìgbà tó jáde secondary school, ó kọ́ṣẹ́ DJ, ó dẹ̀ mọ́ ọ̀dọ̀ brother yìí náà ló wà lọ́nà ṣe competition kan mi mọ̀ lọ́dọ̀ DJ Consequence. Wọ́n dẹ̀ lóhun ló win, wọ́n dẹ̀ fún ní owó cash, wọ́n send gbogbo àwọn yẹn ló lórí. Ìgbà bá tiẹ̀ sọ fún mi gan pé òun fẹ́ lọ, màá ní "Kó má try ẹ̀." Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo láti bẹ̀. Wọ́n fún ní show káàkiri, bóyá Èkó Hotel, Aníkúlápò, Lẹ́kí. Ẹgbọ́n ẹ̀ máa ń tẹ̀lé káàkiri gbogbo play tí tó ń lọ. Ìgbà tó wá sọ pé òun lọ sọ́dọ̀ Zlatan àbí nǹkan dáṣẹ́ Zlatan náà ní lẹ́gbẹ̀ẹ́, ó wá meet Naira Marley níbẹ̀. Wọ́n wá ṣàlàyé fún pé ọmọ yìí òun ló wà ń floor kíníkan kíníkan wẹ́. Wọ́n jọ gbogbo play tí wọ́n jọ jó, wọ́n jọ sọ̀rọ̀. Mo dẹ̀ wà nígbà yẹn ibi tá à ń gbé, torí gbogbo àyẹn daddy ò tí ì kú. 2020 ní daddy wọn kú. Tó bá dẹ̀ ní òun lẹ́nìkan pé ó sọ pé òun fẹ́ mú òun sọ́dọ̀ wọn níta ni, ó dẹ̀ ṣe video call, ló bá bá mi sọ̀rọ̀. Gbà yẹn kò sí Nàìjíríà àbí níbo ló wà gbà yẹn?
London.
London. Ó dẹ̀ bá mi, ó bá ní ẹ̀ ló máa ń bọ́ ní ẹ̀ ló, ó ní òun ní náírà. Mo ní mímẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó wá ní pé òun like ọmọ yìí, ó pé jọ́ kí n yọ̀ǹda ẹ̀ fóun. Ah, mo ní ó fẹ́ wọ school ni o. Àwa ní mummy ẹ̀ má worry, anything school tó bá fẹ́ lọ, ó ní òun máa help ẹ̀, pé kí ni kan, pé kí n sáyọ̀ǹda ẹ̀ fún pé ah, star ni, pé ah wẹ́ gbọ́dọ̀ ń bí òun náà. Mo ní mi mẹ́ni yìí o, báwo ló ṣe rí? Ẹ ó ní mummy ẹ má worry, kí ni kan gbogbo tí meet mọ́ wọn lọ́hùn, ọkàn ẹ̀ sá ti wà lára ẹ̀. Ìgbà táwọn sọ pé kó máa lọ, kò dá wa ní lóhùn. Mo bá tún lọ béèrè káàkiri, mo bá ń bi bọ̀dẹ́ bọ̀dẹ́ ni mummy ẹ fílẹ̀ jọ, star ni wọ́n, wọn ò ní borúkọ wọn jẹ́. Àwọn ẹni tó ń lọ bá wọn ò ní fẹ́ borúkọ wọn jẹ́ pé wọn ò lè ṣe é ní nǹkan kan. Ìyẹn ni mo fi yọ̀ǹda ọmọ mi fún un. Ó dẹ̀ dọ́hùn yálà ni fún Naira Marley. 2 months mi ì contact ẹ̀. Ìgbà tó wáyé wá pè mí, mummy mi ní kí ló dà? Mummy, kò sí problem. Tẹ́ bá lọ show gangan, a máa ń rí àwọn èèyàn tó dé, àwọn bọ̀dẹ́ máa ń gbogbo post ẹ̀ máa fi hàn mí, mi rí ẹ. Ó ní àmọ́ mi kò sí problem, òun mọ̀ bóun ṣe ń ṣe láàrin wọn, ìyẹn ò yé mi. Ó sàn bá gbogbo yẹn lọ títí títí. Ìgbà tó wá di twenty ṣé 21 kọ́ nìyẹn, ló bá ṣàdíjọ́ yẹn, ló bá pè mí, ẹ ló mọ̀ mi, ẹ ló mọ̀ mi, bó lẹ́wà. Mo dẹ̀ nítorí Dáre ni mo ní ṣọ́ọ̀bù sí, mo ń ta mìíràn tí mo ń gbé mìíràn fáwọn èèyàn ni. Mo ní fíríjì, ara ń fíríjì mi ọyọ kan tó kù tí mo tà á kùn lè tẹ́ rí pálọ̀ yìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ló bá pè mí, ló wá ní mummy, òun wà níbì kan, àwọn kan ń lé òun. Ìyẹn ló kọ́kọ́ sọ fún mi. Àwọn wo ló ń lé ẹ̀ ń bo ló wà? Ó ní Lẹ́kí, ó lóun wà ní Wúbà, àwọn kan wọ́n ń pọ̀ṣú òun rà. Mo bá bẹ̀rẹ̀ sí pariwo gẹ́gẹ́ bí abẹ́ oníyẹ gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀bù, ẹjọ́ ẹgbàá mi, wọ́n ọmọ mi ni wọ́n ń léwu, mi lówó. Mi ò sọ̀rọ̀ pé àwọn kidnapper ni. Gbogbo àwọn bá pé mọ́yìn ẹ̀ ní sùúrù. Mo ti ṣe ra torí gbogbo àyẹn náà mi tẹ. Wọ́n sábẹ̀rẹ̀ sí bẹ̀ mí. Lọ́ba ta ló ń lé ẹ? Ó yẹ park, níbo lẹ wà? Ó sàṣọ bí táwọn park sí. Àwọn tó ń lé ẹ, àwọn yẹn náà dúró. Báwo làwọn tó ń lé ẹ ṣe jẹ́? Àwọn lẹ́yìn pé mummy, pàdí ẹ̀ làwọn, ọ̀rẹ́ ẹ̀ làwọn, ọ̀rẹ́ ẹ̀. Mo ní ọ̀rẹ́, mo ní Matthew lèmi dẹ̀ máa ń pè Ayọ̀bámi. Báwo làwọn tó ń lé ẹ? Òun tún dìnnà ẹ̀, ó lóun ọmọ wọn, owó ọmọ wọn o, òun ọmọ wọn dẹ̀ ń lé ẹ. Oní Uber náà gbé mú gbé, ó sọ pé mummy, ó lóun ọmọ wọn. Mo bá ń pariwo lórí fóònù, mo lọ́mọ mi ò mọ̀ yín o, ẹ̀yin tẹ́ ń lọ́mọ mi, ọmọ mi ò mọ̀ yín. Wọ́n bá ní mummy, ó mọ̀ wá, ó mọ̀ wá. Nọ́mbà àwọn yẹn sábà wọn dá sí òun náà ló ṣàlàyé àárín yẹn tó fi contact Náírà. Náírà wá send Uber pé kó wá gbé níbi tó wà. Nígbà tó dọ́dọ̀ Náírà, Náírà bá mi, ó wá kọ́ mi, ẹ̀ ló mọ́ mi, mo ń tà wọn ló ń lé ọmọ mi. Ó wá dà, mummy ẹ̀ má dá lóhùn, àwọn kankan ò lé, àwọn pàdé ẹ̀ ni. Ó wá ń ba wípé sọmọ pé bó ṣe deny wọn yẹn, wọ́n lè máa lù wọ́n. Ó dẹ̀ wá deny wọn kò mọ̀ wọ́n, ó mọ̀ wọ́n, ẹ má dáhùn mummy, à ń pàdé ẹ̀ ní kó lọ fresh kó lọ jẹun, kó lọ sùn. Èmi ò tiẹ̀ tó kà á sí nǹkan tí tó le nígbà yẹn. Àtúpà yẹn mọ́lẹ̀. Nígbà tó àdìjọ́ kan ló bá tún pè mí, ẹ̀ ló ó ń lọ bí ọwọ́ bóyá 2 o'clock lórúkọ ọ̀sán ọjọ́ yẹn. Àbúrò Náírà bímọ, ọjọ́ némì, àbúrò ẹ̀ ọkùnrin yẹn, ọjọ́ némì yẹn tó sọ fún mi pé ọjọ́ némì ni. Wọ́n gbà tọ́mọ mi dẹ̀ fi débẹ̀, kò sí gbogbo àwọn artist tó wà ń bẹ̀ bíi 10, gbogbo wọn ló máa dárúkọ, òun nìkan lọ́kọ́kọ́ gbúrà lọ́dọ̀ Náírà. Gbà Náírà ló dẹ̀ débẹ̀, àwọn èèyàn dẹ̀ mọ̀, wọ́n mọ̀ pé gbogbo nǹkan òun náà bí wọ́n ṣe mọ̀ Nàìjíríà, wọ́n mọ̀ pé gbogbo nǹkan ẹ̀ change nígbà tọ́mọ mi kọ́kọ́ dé ọ̀dọ̀ ẹ̀. Ló bá tún dọ́jọ́ bíi 2, mọ́ mi, ah, òun ò mọ nǹkan tó ń ṣe òun. Mo ní kí ló ń ṣe? Mo dé ní ó máa bọ̀ wá sílé, tábàkú wá fẹ́ wá sí ọ̀dọ̀ yín, àmọ́ bàbá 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 pè yín kẹ́sìgbọ́n sí gèètì fún wa, á lè rí bí wọlé, máa bọ̀. Tó bá lóun gbọ́. Ìgbà tó máa tó nǹkan bí aago 7, ló bá ní mọ́ mi, Gbọ́lẹ̀ wàá mú mi o, ẹ wá mú mi o. Anybody tẹ́ bá rí, ẹ máa mú wọn. Ah, náírà, anybody, ẹ má trust anybody o, ẹ má trust anybody. Mo ní, ah, mo ní mo máa rógo. Kí ni mo wá fẹ́ ṣe? Ó ní ká wá mú un. Ibo ló wà? Bóyá ó sàdárúkọ ibẹ̀. Mo wá ní àwọn èèyàn kan ní Lẹ́kì yẹn. Mo bá pe daddy, ẹ jọ̀ọ́, ọmọ mi ní kìnìún èkúdí mi kúkú dá bí iṣẹ́ àjà ni àbí Lẹ́kì. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi mọ́mọ́ mi. Wọ́n ní ó sá ti jáde, ó sá fún wọn, ó sá kúrò lẹ́nu géètì yẹn.
Àwọn ta ló lè?
Àwọn gbàgbà tó bá ṣàlàyé ní ọ̀dọ̀ náírà ló wà. Ó wá kúrò lẹ́nu géètì yẹn, kò jẹ́ kẹ́ni tó lọ mú yẹn kó wọ ẹnu géètì. Wọ́n wá rí wọ́n mú wọ mọ́tò. Nígbà wọ́n mú wọ mọ́tò, ó fẹ́ tó nǹkan bíi 10, wọ́n bá tó dé orí Tọ́mìlà Bridge, wọ́n lọ́ bá ní kí mọ́tò dúró, òun fẹ́ tọ̀. Lọ́mọ mi ò bá wọlé mọ́. Lọ́ bá mo ní yé, ah, tọmọ mi báyìí bọ́ sómi. Ah, mo wá sọ fẹ́ni tó lọ́ bá mi mú yẹn, tọmọ mi báyìí bọ́ sómi, ẹ bá mi gbé fóònù fún. Lọ́ba ní à òun onímọ̀ mi, ẹ̀rù ń bọ̀ òun. Ẹni ta tún ní kọ́ lọ mú mọ́tò, èrò ni wọ́n wọ̀. Ah, òun ò trust gbogbo àwọn tóun rí yìí. Mo ní à jọ trust wọn, ṣé bọ́ sá mọ daddy tí mo ní kọ́ wá mọ́? Ó lóun mọ̀ wọn. Mo ní wọn ò lè ṣe é nìkankan, trust wọn, ó lẹ́rù ń bà mú níjọ. Mo bá ní má jọba bí ó bẹ́ sómi o, tẹ́ ẹ bẹ́ẹ̀ mọ́mọ́ mi délé yẹn ni pé ẹni tó tẹ̀ lọ́ba mi mú gan, mo ti lọ gbogbo ẹ̀ mọ́ ní lọ́rùn nìyẹn. Bá ní à ó mà sọ òun, ó mà ṣoore ṣe. Mo ní ẹ̀ ní ṣoore ṣe, ẹ má jọmọ mi ó bẹ́ sómi. Ọ̀sán lọ́run sábà mi ṣe tó fi wọnú mọ́tò tó ń mú dé, bóyá after 11 to 12 wọ́n mú dé. Níbo dàárọ̀, ayọ̀ bá mi, kí ló dé? Ó ní mọ̀ mi, ó ní mi mọ ohun tó ń ṣe mí, ó ní mi mọ ohun tó ń ṣe mí. Mo ní kí ló wà ń rí? Ó lóun sàkẹlẹ̀ rí bí nǹkan kankan sá máa báyàn, kẹ́ ẹ̀ máa, ó ní like kẹ́ ẹ̀ máa ta fà, ṣẹ́ mọ̀, kẹ́ ẹ̀ máa ta fà, kẹ́ ẹ̀ ta, ẹ̀ mọ̀ kékeré yẹn wọlé ṣe mọ̀ pé ti ara ni, kì í ṣe physical. Ó ní kíní yẹn ń bá òun bíi arò, ó ló ń bá òun. Mo ní kí lè ká wá ṣe báyìí? Mo gbà pé pásítọ̀ mi gbà yẹn, wọ́n dé, aṣọ táwọn gbọ́ wọn, wọ́n gbàdúrà fún wọ́n, ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe báwo wá ni. Nígbà tó dijọ́ kẹta, ó ní mummy, mo ti wà ókè, ẹ̀ tún jẹ́ kí n máa lọ. Mo ní ah, ó tún lọ? Ó lóun tún lọ, ló bá lọ. Nígbà yẹn ló tún tó bí jẹ́ kẹlẹ́ bá tún pè, mummy, mo tún bọ̀. Mo ní máa bọ̀. Ó tún dé, ó tún padà lọ. Gbogbo bá a ṣe ń ṣiṣẹ́ yẹn, bá a ṣe mú wọn bí kéèyàn máa fà á bí kókó máa bọ̀, ó tún lọ. Ìgbà tó tún padà lọ lẹ́lẹ́kẹta, ló bá lọ kó gbogbo oníṣẹ́ wa. Ó ní mummy, mi lọ mọ́ gbogbo oníṣẹ́ mi àṣà kò sínú ilé. Àwa sáré káàkiri lọ́tún lọ́sì, gbogbo ọ̀nà tá a mọ̀, a bẹ̀rẹ̀ sí sáré yẹn. Nígbà yẹn ó sì ń get ara ẹ̀, ó sá ń get ara ẹ̀. Ṣùgbọ́n gbà tó wá tó stage kan, àwọn yẹn wá ń sọ fún mi gbà ṣé mo mọ̀ kó má jẹ́ pé bóyá wọ́n ń fa nǹkan, bóyá wọ́n ń ṣe normal normal. Mo bí ó ní òun náà dẹ̀, ó ní mummy, ó ní tóun bá lọ sí play, ó ní lẹ́yìn igbó, nítorí pé tó bá wà play, tó bá wà ń bẹ̀ láti àárọ̀, ó ní tóun bá ti fà á kékeré pé kóun fi lè mú ah hospital yá. Tá bá fi lọ sí kíní, a lọ sí hospital, wọ́n dẹ̀ fún ní gbogbo treatment. Daddy kíní káàdì, wọ́n fún ní gbogbo treatment yẹn lọ́hùn, gbogbo oògùn, gbogbo nǹkan tó yẹ ká ṣe, wọ́n fún ní gbogbo treatment yẹn nígbà yẹn ní ti Yaba yẹn. Ibẹ̀ la lọ. Àwọn ìtẹ̀ kan
That was ní 2019.
21 ẹ̀ ó wà ń bẹ̀. So wọ́n fún ní gbogbo treatment yẹn. Ọlọ́run dé, nígbà tá a dẹ̀ délé, bí kí la wá lọ sí hospital tó ló wá yí sí nǹkan mi àti ẹ̀wà rọ́wọ́ fi jẹ́ mọ́. A máa wò báyìí, kò mọ́jọ́ mọ́ nígbà yẹn, kò mọ̀ mí.
Kò lè mú lọ, ṣé was it a psychiatric hospital or normal hospital?
Kò mọ̀ mí. 5 days kò ní wẹ̀, a máa wò báyìí. A tún lọ gbẹ́ nìkan wá, ó ṣe test fún wọn, ló lose memory ni, wípé pátá máa béèrè gbogbo nǹkan bóyá tó bá fẹ́ jẹ. Nígbà wọn lọ gbẹ́ nìkan dé, ìyẹn náà máa gba 250,000. Àsáré wọn gbọ́ ẹ̀mọ̀ bí nǹkan bá ti ṣẹlẹ̀ ṣe pé àwọn yẹn máa júwe gbogbo oríṣiríṣi. Ẹnìkan 100,000, ó gba 250,000. Ó ní à mélòó mélòó ẹ̀ kò sí. Ẹ wo mummy, kò sá ṣe ká ní gbogbo ìgbà yẹn. Mo wá ń sáré káàkiri. Mi ì tẹ́ kọ́kọ́ sọ fáwọn family daddy ẹ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀, nítorí ọmọ yìí, daddy wọn ti kú. Ọmọ yìí tí n bá lọ sílùú gan, wọn ò mọ̀ pé wà Nàìjíríà. Mo máa ń ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀. Tó bá ti à mummy ṣe ń gbúrú ẹ̀ẹ́dẹ̀ fáwọn kọ́tà tẹ̀ àmú dáadáa ni, wọn ò mọ̀ pé wà Nàìjíríà bó ṣe wà yẹn. Mi ì sáà jẹ́ kí anybody mọ̀ nǹkan tó ń ṣe mí. So ẹni
So time yẹn Naira Marley ò reach out sí yín?
Rárá mummy, ó tiẹ̀ tó kù rárá, àrí contact. Ó wá díjọ́ kan tó bá pè, mo wá lọ yọ àwọn nọ́mbà kan mú lórí fóònù, torí big phone ló wà lọ́wọ́ ẹ̀. Mo mú nọ́mbà ṣùpò mi, mo yọ nọ́mbà yẹn mú. Mo yọ àwọn nọ́mbà yẹn mú, mo mú ti ṣùbò mi. Ṣé wàá rí gbogbo gbà yẹn?
Ah, ti ṣùbọ̀ mi.
Bẹ́ẹ̀ ni, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi.
C Black.
Mo kọ yẹn sínú ìwé mi tiẹ̀ mo, ṣùgbọ́n yẹn wà lórí fóònù mi sìn.
Nifkis.
Producer wọn. Mo mú nọ́mbà yẹn náà, mo máa ń pè wọ́n. Ṣé wá nígbà yẹn tó wá lè ta bá lọ ṣe gbogbo ẹ̀ náà, ta bá ní ẹ yóò ní ẹ lè fún mi ní nǹkan kan, ẹ̀gbọ́n yìí lè á ní náírà ló lè fún mi ní nǹkan tí màá lò. Ó dẹ̀ ní kó má gba nǹkan kan lò. Ẹ rí mi tó máa ń dùn mí, gbogbo ọmọ Nàìjíríà, nígbà tí mo wá get nọ́mbà, ṣùgbọ́n ní ẹ̀lú ṣùgbọ́n mi jọ, ṣé náírà wà lára àdì pé kó tiẹ̀ bá mi bọ́mọ mi sọ̀rọ̀ pé ẹ lò gba nǹkan tí mọ́mí ẹ lò kò gbogbo wọn á ní àwọn á ní kò sí lára ń di, kò sí lára ń di àní ẹ lè lo nǹkan kan fún mi, náírà ló lè lo nǹkan fún mi. Gbogbo nǹkan lóru mi sùn lálọ́nà ògùn mi ni ló sọ mí da hypertension. Mo wá ń sáré káàkiri, yàtọ̀ fún pé mo tiẹ̀ ta gbogbo nǹkan yìí ò tẹ́ ebi lórí ọmọ mi ni ní gbogbo ìgbà yẹn títí títí. Nígbà tó tún wá tó time kan, ó wá dàbí kí wọ́n máa monitor èèyàn tó bá rí pé ó fẹ́ gbádùn.
Àtẹ̀yìn sókè.
Ọmọ mi ọba ó dà Uber, mummy ní ò bá lọ, ní ó bá gbé Uber lọ láti àárọ̀ ṣúlẹ̀, tó bá dalẹ̀ ní Uber bá dé, yóò lọ wọn gba 20,000. Kí ló dé? Á ní òun gbédé, kò ní mọ ibi tó ń lọ. Á dé, á dé Lẹ́kí, á dé, á máa pé ibi báyìí, ibi báyìí. Màá bá máa fún wọn ní òun máa yín lọ́nà sáré bá mi kó 10,000 wá. Òun náà, Ọlọ́run ló ní kémi náà ní 7,000 nílẹ̀ làbẹ́ oní Uber lọ́ba lọ. Mummy, tó bá tó tóbi jọ́ kẹta, ọmọ yìí tó ti sá lọ.
Wọ́n ti mọ̀ pé wọ́n ti fẹ́ ṣe nǹkan kan fún un, bóyá wọ́n fẹ́ lò kankan fún un.
Á tún sá lọ. Máà tí mo lọ gba 250,000 gbé òun tiẹ̀ dé ní, ó ní ó múra lọ́jà, ó ní mo ti mọ̀, ó nígbà tó ti ń bọ̀ ni mo ti mọ̀ pé ó ń bọ̀. Ó ní wọ́n lọ fẹ́ tọ́jú òun, ó lè tẹ̀ kọ́kọ́ tọ́jú ara ẹ náà kó tó di pé wàá tọ́jú òun. Ìyẹn wò báyìí, ìyẹn ní kí n filẹ̀. Mo ságbà tó wá tí ipa wá kún mi, mo wá sọ fún dáhùn family daddy ẹ pé dákun, ẹ gbà mí, nǹkan báyìí mo bá so ṣọ́ọ̀bù mo ti pa fódìdí ọdún kan, àwọn NEPA ń béèrè owó náà, oníṣọ́ọ̀bù ń béèrè, kò sí nǹkan kan mọ́, èmi ò lọ ṣọ́ọ̀bù mọ́ o. Wọ́n wá ń fi ti Uber yẹn dá mi láàmú. Ó lọ gbé àbúrò mi kan wá dé lọ́jọ́ kan, ó ní ọmọ yìí ó mà dẹ̀ pọ̀ tá yín àǹtí mi, torí mi náà ti di ọ̀tá mi ti di hypertension, torí bàbá fẹ́ lo nǹkan fún mi tó ó lù mí, tó ṣe mí lè ṣe ní gbogbo ọ̀nà, gbogbo apá kí ní ẹ̀ wà bí báyìí. Ìyẹn ní bá dé lónìí, ṣé òun ló ṣe ilé ṣe báyìí bí mo ti ń di kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ nígbà tí ò sẹ́nìkan. Ó ń jẹ lọ.
Ẹ̀gbọ́n ẹ̀ wà.
Ẹ̀gbọ́n ò bá wa gbé bíbá yìí, òun ò bá wa gbé. Ìgbà tó yá ló ṣẹ̀ wá wá sọ́dọ̀ wa, òun ò bá wa gbé. Ẹ̀gbọ́n ẹ̀ tó wá bá mi dúró tì nígbà, ṣùgbọ́n gbà yẹn òun ò sí ní, òun ò sí bí ó tún ti lọ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí yọwọ́ blow yẹn sí mi. Ìyẹn náà tún kúrò.
Mẹ́mọ̀ pé kò ṣe.
Àná àmọ́ mi àmọ́ mọ́.
Àwọn náà máa kì í ṣòun.
Láti gbà yẹn la bá tún tọ́jú ẹ̀ o, lọmọ yìí bá tún gbádùn. Bó tún dijọ́ kan ló bá tún lọ tó tọ́nà ẹ̀yìn kí ni producer yẹn, ìyẹn ló pè é. Òun ṣe dáadáa nígbà mi tí n bá pè ń jọ 15,000, bàbá yẹn ọmọ dáadáa ní mi mọ̀ rí. Tí n bá ti pè bá ní àmọ́ mi, ẹ má worry, ẹ send account number yín.
Ìyẹn ní case yẹn.
Bẹ́ẹ̀ ni ọmọ, kódà mo sì tún pè ní bíi 2 bá 2 months àbí 3 months nsìn, kò mọ̀ bóyá 15,000 àbí ó sì send ẹ̀ sí mi. Bọ̀bọ́ yẹn nìkan òun ni mo rí. Òun wá pé ìyẹn ò mọ̀ ẹ̀yàn mọ̀ ń bá sọ̀rọ̀ dáadáa, ìyẹn ti gbà pé ó ti wà kó wá ní òun fẹ́ miss orin kàbí nǹkan no. Ìyẹn ní irinṣẹ́ níbi tó kó irinṣẹ́ sí wípé kó wá kó pé òun ti kúrò níbẹ̀ yẹn, pé apartment yẹn wá ní ló bá dẹ̀ làbá tún kò dẹ̀ ní lọ́bì kan lẹ́yìn pé kẹ́ ọ̀dà Uber, làbá tún ní kàbúrò ẹ̀ tẹ̀lé. Nígbà tó dọ̀hùn, wọn ò lọ kó ní iṣẹ́. Àṣọ ọmọ mi tó fẹ́ dọ́gbọ́n sá lọ ní ìgbà tó wá rí yẹn wá ní à mummy, ìyẹn wá tún fún un lówó, wọn ní kó máa padà bọ̀ wá sílé kókó ní iṣẹ́. Ló bá ló wọ̀n lọ́mọ́ ìyẹn bá ní ló bá pè mí pé òun tó bá mọ̀ pé bóyá gbogbo ẹ̀ ò tí ì wà òkè dáadáa ní ìgbà tó bóun sọ̀rọ̀, òun àmọ́ bá ti pè pé kó wà. Ah, mo ní òde tó fọṣẹ́ yí mi, bàbá yẹn bá ń bẹ̀ mí, bọ́mọ mi tó ṣe lọ nìyẹn o. Ó tóṣù 2.
Ibo ló lọ?
Èmi ò mọ̀, kò wá sọ́dọ̀ mi, àmọ́ ibi tó wọ̀ sí láàrin wọn, torí àwọn sọ ní a má dàá pọ̀ ẹnìkan, àmọ́ ibi tó wọ̀ sí. Nígbà tó wá ń tó bí oṣù 2, kọ̀ọ̀kan bá wọlé lálẹ́, ló bá ní "Hello, hello mà, ṣé ẹni màmá Ayọ̀bá mi?" Mo ní èmi ni. Ṣé mo ọmọ ta ti ń wá tí n tún mọ ibi tí mo fẹ́ wá sí? Ogun lèmi náà ń kó mi, wọn lọ́mọ ẹni kú ó yàjọ ọmọ onísàn lọ, mi ì lè sọ fún àwọn màmá mi dáadé gan pé mi ì rí mọ́. Mo ní èmi ni. Ló bá ní "Ah, ẹ tọ́jú ọmọ yìí o." Mo ní bí mọ́ mi mo tọ́jú ẹ, ebi bá tẹ̀wé bí mo kọ́ mi mo ti ta ẹ jọ gbẹlẹgbẹ bá mi ni. Wọ́n bá ní igbó ẹ̀fọn àbí igbó erin, wọ́n ti ẹ̀ pé bóyá Lẹ́kí ṣe gbọ́ gbó kí ni ẹ gbó ẹ̀fọn mọ́, ebi ò tiẹ̀ mọ̀ pé kí mi níyẹ agúngi wa. Mo ní yẹ yẹ ìwọ ló ń jẹ bẹ́ẹ̀. Wọ́n mi ẹ̀ farabalẹ̀. Wọ́n bá fún mi ládìrẹ́sì. Àṣé ìyá náírà ló pè mí, ìyá náírà má ní ló pè mí, nọ́mbà wọn wà lọ́mọ. Ẹ̀yìn ìsùn tílẹ̀ fi mọ́, Ó ti da aago 5, mo ti bọ́ sọ́nà. Mo tún wá lọ pé daddy tó wá. Nígbà tá a débẹ̀, kò tí ì jí. Mo bá ní ibi tí wọ́n tì í síta níbi bench kékeré kan báyìí.
I haven't put in something. I haven't eaten something, so I would like to prepare some stuff to eat.
Lówó.
Okay.
No, that's why I'm trying to let out.
Ó fẹ́ jẹun.
To do quick to.
Okay.
Mo bá bá mi tó ká sí àwa gẹ̀ẹ́tì ya náírà ní wọ́n ní àṣẹ yìí ni mummy ẹ̀? Mo ní mi ìtẹ̀ kọ́kọ́ wọn. Ìgbà tó náà dé, ó ní mummy náírà. Mo ní ẹ̀yin ní mummy náírà?
It's food and
Wọ́n tún wá ń wò mí, wọ́n ní ṣé mi mummy Ayọ̀bá mi ni ẹ̀? Mo ní ṣé ẹ mọ̀ pé ara Ayọ̀bá mi ò yá láti ìjọ yìí? Ẹ̀ dẹ̀ béèrè. Wọ́n láwọn ò mọ̀. Wọ́n nígbà tó dà àwọn dé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ làwọn rí i pé ara ò yá. Ah, mo ní mummy, ọlọ́mọ yóò ṣe dáadáa. Mo ló dẹ̀ tọrọ ọmọ yìí lọ́wọ́ mi ni o. Ẹ mọ̀ kéèyàn tọrọ mi ìfọ́mọ́ fún un, ó dẹ̀ bẹ̀ mí ni tí mo fi fún un lọ́mọ ìkọ́ ẹ kó lè ṣe ọmọ mi báyìí. Mummy ẹ bá ní àwọn ọmọ parí òyà pé ńgbà táwọn dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ làwọn rí làwọn ní ah ah, Ayọ̀bá mi táwọn mọ̀ kọ́ leléyìí ní gbogbo àwọn bọ̀bọ́ tó kù yìí náà ó wà nínú ilé lọ́jọ́ yẹn ni wọ́n bá jáde náà ní mummy á kọjú sógiri, mummy á ṣe wọ́n sàn sọ gbogbo ṣe ń display pé à kí ni àwọn ti mọ̀ pé nǹkan ṣe. Ṣùgbọ́n màmá náírà wá sọ̀rọ̀ kan. Màmá náírà ní náírà dẹ̀ wá wò lánàá pé náírà bá níbi báyìí, pé náírà sọ pé "Ah, kí ló ń ṣe ẹ̀wọ̀ bọ̀bọ́ ètò wake up, àsìkò ẹ̀ ní star ní ẹ̀, kí ló ètò wake up, àsìkò tó yẹ kó lọ ní o." Wọ́n ní náírà sọ bẹ́ẹ̀.
Ó mọ̀ ṣe rí.
Ẹ màmá ẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé náírà sọ bẹ́ẹ̀ pé ó wá ka àwọn owó kan ó fún ó dẹ̀ kápò orí bọ́mọdé ṣe rí ọmọ tí ò rí báyìí tó pé fáìmọ̀ tó fi dọ́tù ẹ̀. Ah. Mo ní mummy, mo ní ṣùgbọ́n kò yẹ kó ṣe bẹ́ẹ̀ sí mi. Mo ní gbogbo ìgbà tí mò ń pè pé kò tiẹ̀ bá mi àṣìṣe ọmọ mi, èmi ò tiẹ̀ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ṣẹ́ mọ̀ àwa àlówó, ṣùgbọ́n ibi ò pa wá, mi ń tọrọ owó, kó tiẹ̀ bá mi halẹ̀ mọ́ kó gbóògùn, mi kò tọrọ owó lọ́wọ́ ẹ̀. Náà bá ní àti ó ní daddy ẹ̀ náà bá ní tó ṣẹlẹ̀ ni pé ká jẹ́ ká lọ sí hospital, ká máa mú lọ sí general hospital. Ṣe mọ̀ torí ó bá yarí mọ́ wọn, ó ní kọ́ ó ní náírà ọmọ ẹ̀ ní kó mú lọ sí general hospital. Ó ní ìwọ plan yín ó sá ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ní onítùmọ̀. Ó ní plan yín lórí òun, ẹ rò pé òun ò mọ̀ ni, ẹ rò pé kinní ni, àṣebóyá ọ̀rọ̀ abẹ́rẹ́ a máa sọ yẹn. Ó sá ṣùgbọ́n kò yí àwa. Ó sá ó sọ̀rọ̀ sí náírà gan. Mummy, ó ní wọ́n máa dá wọn lóhùn. Ó bá fọwọ́ kọ́ mi, ó ní mummy, ó ní ṣe mọ̀ pé bí ò pa wá, ó tiẹ̀ ó dà ìdí ẹ̀ṣọ́ níyà. Ó wá ń sọ fún wọn ní gbogbo yín, wọ́n bá tú jáde àmì sàmì ṣùgbọ́n mi. Ó ní òun lòun sáyìn yín tí náírà fi gbà yín o. Ó ní ẹ bá òun níbí báyìí, ó ní ṣùgbọ́n ẹ wá ń dìtẹ̀ òun. Ó ní gbogbo yẹn dẹ̀ ń dìtẹ̀ òun. Ah, ó wá gbé wọn ṣépè. Ó ní ìyà máa jẹ yín o. Ó ní gbogbo àṣírí yín dẹ̀ máa tú. Ó lóun lẹ̀ ń jẹ́ òun tó yẹ pé ẹ bá òun ni. Òun lòun sọ fún náírà pé kí náírà gbà yín. Ó lè rò pé wọn mọ gbogbo plan yín, ṣùgbọ́n kò yé wa. Ó lè rò pé wọn mọ gbogbo plan yín, ó lóun mọ̀.
Sọ bẹ́ẹ̀ fún ta ni?
Ó ń sọ fún gbogbo àwọn boys yẹn. Bàbá tó kú yìí náà wà nílé lọ́jọ́ yẹn, ṣùgbọ́n kò jáde. Àbó jáde?
It doesn't come out.
Kò jáde. Àwọn ṣùgbọ́n mi gbogbo àwọn yòókù yẹn, èmi ò tiẹ̀ wá mọ̀. Àwa bọ́ síta ní street, wa ń pariwo báyìí. Ṣùgbọ́n mi wá dàbí pé ẹ má máa jẹ́ káwọn yẹn máa pé àwọn yẹn lè fídíò wa látòkè kọ́ máa lọ send ẹ̀. Mummy, ẹ má jẹ́ káwọn yẹn fídíò yín o, ẹ tètè ó dá wúbà o, ẹ tètè ó dá. Èmi ò tiẹ̀ tún mọ̀ ní ọ̀ràn pé káwọn máa ó dá ń gbò yarí wípé wọn lọ sí hospital. Ó dẹ̀ ń sọ fún ya náírà pé òun mọ plan wọn, èmi ò mọ plan. Lọ́ba ní kí n jẹ́ ká lọ abágbà wúgbà làbá délé. Nígbà tá a délé, mo tó bẹ̀rẹ̀ sí tọ́jú, ṣùgbọ́n nígbà tó wà tó 5 days, mo wá pè ya náírà. Mo ní mummy, àwọn dà wúgbà lọ́dọ̀ yìí, kò sí pé ẹ gbà ah. Mo ní mummy, ṣé kò dẹ̀ sí nǹkan kan tẹ́ lè fi assist mi lórí ọmọ yìí? Ní wọ́n bá ní kí n send account number, wọ́n bá send 50,000 sí mi. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn náà, wọ́n ní kò sí náírà ńlé. Nígbà mo tún béèrè, wọ́n ní kò sí lára ń di. Ṣùgbọ́n wọ́n sọ pé wá lánàá, èmi lọ lẹ́nu, wọ́n náírà wá lẹ́yìn àná, ó bá níbi tó ká kò sí níta lábẹ́ ní abẹ́ step case wọn ló wà. Wọ́n send 50,000 wẹ́. Láti gbà yẹn náà, ó tún wá worst, àtún wá kò sí. Bá a ṣe ń lọ church lórí Ayọ̀bá mi, kò síbi tí mi dé. Kọ́lọ́run tó wá tó lu àwọn ìyá yìí fún mi, àwọn yẹn ti gbowó lọ́wọ́ mi. Ṣùgbọ́n mo dúpẹ́ pé wọn ò gbọ́mọ, wọn ò dẹ̀ gbẹ̀mí ọmọ mi. Kó tó di pé mo mọ àwọn ọmọ mi wà nínú Olúwa tí wọ́n dìde, ìyá wòlíì ni ní Solution Ground orí òkè ni. Ọlọ́run lò wọ́n fún mi gidi nípa àdúrà. Nígbà wọ́n wá wò wọ́n sunkún, wọ́n ní kí n gbàgbọ́. Ṣé mo ní gbàgbọ́? Mo ní mo ní gbàgbọ́. Wọ́n ní kí n gbàgbọ́ pé Ọlọ́run máa ṣe àṣepé ayé Matthew, ṣùgbọ́n ọ̀nà tọ́lọ́run máa gbà iná làwọn ò mọ̀. Mo fẹ́ lọ sí lọ pé Hamzat náà gba ìrírí yọmí. Mo ní èmi tí mo ti fẹ́ lọ pé èèyàn pé wọ́n gbèjà mi, Ta ni mo ní èmi ò mo ní wo Ọlọ́run ló olùgbèjà tó bá tàkókò, Ọlọ́run àwọn abiyamọ ó máa gbèjà mi. Náírà kò wá.
Ọlọ́run àwọn abiyamọ.
Ọlọ́run àwọn abiyamọ ni.
Ó dẹ̀ ti ń gbèjà yín báyìí.
Mọ́mì, náírà kò pè, kò béèrè ọmọ mi dèní yìí.
That's all.
Dèní ṣé wọ́n ní tó máa ṣẹlẹ̀ gbogbo orí iṣẹ́ yẹn.
Nah, it doesn't even. Okay, orúkọ mi ni Matthew Aderoju. That everybody know as DJ Splash. So I am someone that I have planned for myself. That from young I've been trying to be my life, to be who I am, like to hustle out, to feed home, like to just keep on doing what I'm doing, just to make people, just to give out what is good. So I'm a DJ, I do music, that's all I'm into. So unfortunately, in my processing, in my growing, in works, in my work I'm doing, so I meet up with Naira Marley in somewhere, and I meet up Naira Marley. So we have an conversation together. He said he liked me, that and he would love to work with me.
So ó lóun fẹ́ bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ pẹ̀lú òun.
Yeah. He seems said that give me his phone. He give me his phone that I should put my number there. He messaged me on WhatsApp immediately before I leave there. So he tell me him is going back to London where him come from, but him is coming back to Nigeria very soon. That we are going to link up. Okay, I say okay. So I go back home, and me and him, we used to have conversation together. And he tell me him is coming back to Nigeria soon, that he want me, like he want me to like To work together.
He wants you guys to like work together.
Okay, I say no problem. I tell my mommy, I tell my family. So as I tell my family, I make a call with him on phone to remind mommy too. So he's telling my mommy no problem, that him is not someone like if she like she should not worry about me, like she is capable of what, like she's capable of me, that I should come to him, that she's going to take good care of me, that and as we working in process that something is going to come out for me too.
I'm listening.
Yeah, so that's what make me say, "Mommy, I'm going. I want to go and hustle." Now even now my mommy is not work. There's no work in her hand. The day there's no work in her hand, like nothing, nothing. So that's the reason, main reason of me like working hard for myself to like for now there's nothing now. You are not going.
She was okay.
Yeah, before, but now you don't even have anything.
Do you know why? Do you know why she's not working now?
She spent everything on
Because she's been taking care of you.
Yeah, so that's what I'm saying.
What happened to you?
So in between me and him,
You and who?
Me and Naira Marley. So I have been in his house for like 4 years. I have been hustling, but the work I'm doing, like the work is not going the way it's supposed to go for me. And I see I can't change my work like to straight music. Like I should even be in the industry straight, 'cause apart from DJ, I still like it's my it's music. Like I know about music. Do you know what I'm talking about? I know about music. Like Yeah.
Yeah. You know about music, I know.
So I'm trying to put into music. So I explained to him that he said what happened, Splash. I tell him the work I'm this DJ's work. My mom, she used to call me sometimes that even if it's 20,000 you have, send it to me. Our last born, Moses, is like he's going to school. He need the school fees. How much I send that time? That I have that can I'm like you know.
I don't have too much. Yeah, I don't, because the work I'm doing.
Ó dẹ̀ tún pè mí, mo tún send owó sí lọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ náírà ló wà.
So I send what I can send.
Ṣé kò fún lówó ni?
Ah, èmi ò mọ bó ṣe pè nígbà
He doesn't used to give her. He doesn't used to give me money.
Ní
I won't lie. So and the work I'm doing, any work I see and do, I used to use and say to myself to eat food, to put on dress.
Doesn't give you money, doesn't give you food.
Doesn't used to give me money. Doesn't used to give me money. So I'm just trying to do some things that it doesn't be like he left home. Like you know what I'm talking about. So as I tell him, this is this work I want to be doing now, and unfortunately all of them, they started planning things together. Like maybe they're trying to go into like religion side. Maybe them are Muslim. They trying to like, I know this. They started planning things together, all of them.
Who started? The remaining boys?
Naira and them, but and his boys, like, and all of them that they in the house together. They started planning things together. Like this work he said he wants to be doing. Ah, and you know even this DJ is doing before. We used to see him there. We used to, and this work is doing now. If he started doing it, and you know we don't want him to have too much money. Yeah. I know them, they are playing with some stuff. You know what I'm talking about. They are Music, yeah.
You wanted to start doing music. Apart from DJ.
Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
So as like they planning to, should we put something in his food? Should we let him mad? We let him mad. So, Like that's what they planning in between both of them.
Who said that? Do you know?
In between them, yeah.
Their gang.
Yeah, and their gang. That's what they plan. That should we make him mad? We should call his mommy.
So how did you find out about that?
Like in their discussion, they don't know I hear what they say. So, and him, even Mohbad too, they don't really like him like that.
Why?
I don't, but because it's like him is doing some stuff, like him would like you to infect, he want to influence you to be, do you understand?
Okay. If Mohbad is doing something, he will want you to do it with him.
Yeah, it's not more if now I'm saying.
Okay. When he's doing something, he wants you to join him. So if you don't join him, he doesn't like you.
Yeah, you know, it doesn't. He won't. He will be. He won't want to do. He won't want to support you like that. So I think that make me say, okay, if they don't want to support me about my music, as they talk about planning or say maybe we should put something in his food, we let him mad, we should call his mommy and plant things on him, and let's say it's not okay, let's okay. They call my mommy come, they trying to say I'm not okay, like I'm, which they what they do, they truly put, they try their best on to make me go mad.
Did they give you something? Did they put something in your food or your drink?
They do.
You don't know.
They do.
They do. They okay.
They do.
They do.
Yeah.
Okay.
They do. So Yeah, because I feeling the food.
Because you started feeling funny.
Because me, if I'm someone that used to study my body. If nothing don't happen to me, as you see me, don't blame me if I don't used to sick or if I eat something and the way I feel in my body, I say he's trying.
It's not
I say this thing. Don't let me be saying yeah. Don't let me saying because there is doctor and be eating this thing. Maybe later if something happens to me, I will go to doctor. Let me be my doctor to myself, 'cause me, I know what I'm doing myself, except someone telling me something. It's from childhood. I've been trying to, you know what I'm saying?
You understand your body system.
Yeah,
So you knew something, your food was laced or your drink was laced.
I see that in my food, and I started giving them to like space that I'm buying that make me so say don't let me leave their food if they
So you started buying your own food. You stopped eating.
Yeah.
And it's like he tell his mommy that, "Mommy, àbẹ̀rẹ̀ ọmọ DJ yìí ni, ṣe sì mọ̀ pé mommy, àbẹ̀rẹ̀ ọmọ DJ yìí ni, orin ló tún fẹ́ máa kọ nísìnyí. Tó bá dẹ̀ sí ń kọrin bẹ́ẹ̀ yẹn, ṣẹ̀dẹ̀ mọ̀ pé èmi, ṣẹ̀dẹ̀ mọ̀ pé èmi Naira Marley, Fún mi, tí mi fẹ́ kẹ́nìkan tá pé ìsìn gan, tí mi president gan, ṣé sí eyín bẹ́ẹ̀, mummy?
Wọ́n mọ̀ pé ó ń gbọ́.
Ọmọ tí mo dẹ̀ ń wò yìí, bí mo ṣe ń wò yìí, iṣẹ́ orin gangan ni bí iṣẹ́ mi ṣe ń wò yìí. Like, mummy wọn gan náà, wọ́n invite bí àwọn Mummy
Mummy ta ni?
Mummy Naira.
Naira. Wọ́n invite bí àwọn family wọn kan wá tán pọ̀ báyìí náà pé ọmọ yìí kò fẹ́ máa ṣe ọmọ ọ̀dọ̀ ọmọ mi mọ́, kò fẹ́ máa, like, do you understand what I'm saying? And me, I know what I left in the house before I come here, 'cause I need to do something. It's not that I'm trying to bigger more than my brothers or my family. I just need to do something.
Everybody to be okay.
Everybody, you know, life is good more than we should be, and life is too short for when if you go, they will say, "Ah, this person, he do some things, do some things he do." That one make them started planning things on me and trying to say maybe I should go mad. And them too say pé this is mommy we call. If you mommy to have orientation, make him know say no be say kini na this work wey he wan dey do wey we no like am, na him we wan make him mad, make things just happen to am, make him run mad. So when I get home, I tell my mommy that, "Mommy, this is what is going on. This work I'm doing is not like I'm trying to make a better funds, like to make things okay for me and you. So this is the new work I put on now. That DJ, I put it aside, because if I say I should be doing the two together, am I not?
Yeah, get it.
Am I not? I want to go to and you see me, I'm a good artist, man.
I know.
Like I can't, mommy, if you can believe what I'm saying, mommy, you will see. I swear.
I know. I know you're good.
You see, man.
I know.
I can't even give you a freestyle before you go. You know what I'm saying?
I know. Don't worry. You will give me freestyle. Don't worry. You're good.
That just make them say maybe I'm mad. Let's say it's like I know you have put something in his food. That one may let's push him to his mommy. Like yeah, that one make them push call my mommy. They push me to, of course what they have to do to me that maybe I'm going to that thing is going to, but we thank the Lord, we thank Lord, I thank Lord, you know what I'm saying? I thank Lord, I thank Father, I thank God. I thank God.
So how are you doing now?
I'm great.
You feel better?
Yeah, I'm great. I'm good.
But you know you still need more medication so that you can be perfectly okay. Hmm?
No, what I just feel I need now is like just get some good food.
Good food,
Yeah, to take to Yeah, and start my music.
And start your music. And you'll be fine. Okay. All right. I don't want to stress you much because I know that you know I've allowed you to speak. I wanted the world to hear you say your truth and your story. The right authorities are going to take up your story.
Kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí o, kàn ṣàánú fún mi lórí DJ Splash. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́lọ́run ti lò fún mi. In fact, mummy wa tó jókòó yìí, mummy wa yìí tó wà lẹ́yìn, wọ́n mú wa lọ sí synagogue, man of God, mummy yẹn, bàbá yẹn ó ti kú, ìpè ẹ̀ náà dẹ̀ ń fọhùn. Wọ́n try.
Thank you, ma.
Ìgbà tó ń dé tán mọ̀ wá, wọ́n bá mi ṣe mọ́ dáadáa, wọ́n mú wa lọ sí synagogue, wọ́n jẹ́ kó rí wọn fún un ló mọ̀ ṣe Ọlọ́run àṣàdùpẹ́ ibi tọ́lọ́run. Ṣùgbọ́n lọ́ba gbogbo ọmọ Nàìjíríà gbà mí, gbogbo oníṣẹ́ tọmọ mi kó lọ, kò sí kankan tí mo fowó ara mi rà. Èyí tó kó dọ̀hùn àárín irinṣẹ́ kankan. Wọ́n wá lo system fún níbi ọ̀rọ̀ irinṣẹ́ yẹn. Nígbà tó ń rí i pé kò get ara ẹ̀, wọ́n dà wọ́n rí àwọn kan sí láti fún lówó kékeré láti gba gbogbo irinṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ pátá. Òun náà ló jókòó yìí o. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ̀mí ọmọ mi wà. Kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí lórí ọmọ mi, kàn ṣàánú fún mi. Ní kò sí nǹkan kan. Nylon oògùn mi ní daddy tí n bá lóògùn, tí n bá lóògùn. Ọ̀rọ̀ ọmọ yìí ló sọ mí di alápatà.
Ìmọ́lẹ̀ ti tàn.
Tí ọgbọ́n ọmọ Nàìjíríà gbà mí, kó ṣèrànlọ́wọ́ fọ́mọ mi, kọ́mọ mi kó rógo ẹ̀ lọ.
Ó máa rí lò.
Torí Òun lẹni táyé papapa tọ́lọ́run ò jẹ́ kó kú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n try o, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe. Ọlọ́run àwọn abiyamọ, ó jà fún mi lórí Ayọ̀bámi. Ah, ó jà fún mi o. Gbogbo ọwọ́ tí wọ́n ń gbé, ó ń gé ọwọ́ yẹn ni, kò jẹ́ kó rí ipa torí wọ́n try, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Gbogbo Nàìjíríà gbà mí, kó dìde ìrànlọ́wọ́ fọ́mọ mi.
Wọ́n máa gbà yín, mummy. Wọ́n máa gbà yín. A máa.
Bàbá ẹ̀.
We are going to look
Kò ní bàbá o, ọmọ òkú ọ̀run ni o. Daddy wọn ti kú.
Mummy, ọmọ yín, ó ṣì máa need medication.
Bẹ́ẹ̀ni.
Proper one. Yeah? My love, I know you're fine. We're all fine, but sometimes we just need to see people who have more experience than us to tell us whether we are actually really okay. And then you need to just be, like ready for that. You need to be ready for therapy because you've gone through a lot. Do you understand? So therapy does not mean you're mad. It just means you need to pour out your heart. You need to talk to someone who is medically inclined to just look into your matter, talk to you, and let you know this is how it is and this is how it's going to be. So that when you start doing your music, there's not going to be any fallback anymore. You understand? So that you can keep going forward, forward, and forward forever. Oh, yeah?
High five.
Give me. All right. So, since ó ti gbà yẹn, she understand. And we'll make sure we'll try and raise as much funds as we can to support your music, to support everything that has to do for you. We're going to make sure they provide you protection, and the most importantly, you're going to get justice.
Anywhere you want to take the funds.
Do you understand? So when the police calls you, when the right authority calls you, please. And now you have another mother. So now you have two mom, right?
Yeah, Yeah.
You have two moms. So you have another mother now.
I see you.
Anytime,
I see you, mommy. Don't worry. I see you, mommy.
Anytime.
As I'm saying, mommy, I see you, mommy.
I know. Anytime, just call on me. Anytime, any day, and I'll be here.